We are surrounded. And when the Yoruba people rise up now, there will be a massive problem. There will be insecurity in Nigeria. There will be insecurity in West Africa. There will be insecurity all over Africa. So we are using this medium to say, please stop it. People know the antecedents of the Yoruba people. We will never tolerate anybody trying to oppress us. And we have proved this over history. We defeated these people in 1840 in the Battle of Onitsha in Osogbo in 1840. We defeated them in 1878 when the Igbo people tried to cross over to Ore to come and attack Yoruba people.
Kí àwọn ẹlẹ́sìn àjòjì kó gba ilẹ̀ fún kó gba ilẹ̀ wa. A ò fẹ́ kí àwọn ìran kíran, a ò fẹ́ kí wọ́n lé wa kúrò ní ilẹ̀ wa. A fẹ́ kí òmìnira ní ilẹ̀ wa. A fẹ́ kí òmìnira wa kó dúró chámchám. Bẹ́ẹ̀ ni a sì fẹ́ kí ètò ààbò kó wà ní ilẹ̀.
Ó lè wà níbi tó ti fi báàrò ọkọ̀ jí owó lọ́fíìsì kọ́ ní Fúlàní pààrọ̀ rẹ. Ẹ wá ṣe tá ẹ ló jẹ́ wọ́n lórílẹ̀‐èdè nígbà táwọn ìyàwó òrókò lọ mọ́. Àwọn àgbẹ̀ òrókò já tí wọ́n bá dáko 10 million, Fúlàní máa fẹ́ràn jẹ́.
Secondly, there is very, very, very peculiar insecurity in Yoruba land. Peculiar in the sense that we have
Ọ̀rọ̀ oúnjẹ ni mo tẹ̀ ìgbọ́rẹ̀.
Ẹ fẹ́ jẹun.
Ẹ afẹ́ àtẹ̀wé kọ́ mi jẹun. Àtúntà sọ àmàmà ní meeting.
Our farmers are being threatened on the farms. Our villagers are being chased away from their villages, and the villages are being occupied by foreigners. Foreigners mostly of Fulani extraction. We are using this medium to say enough, enough, and I will take people back to history. This kind of thing happened in 1963, 1964, 65, 66. It led to the Civil War. Secondly, during the OPC era, there was the June 12.
Ẹ fọ́ sápò, ẹ fọ́ sápò. Ọlọ́sà ni bíbí tó ń pa mí gan.
People
Ẹ fọ́ sápò.
People are being killed.
Bóyá ẹ bá ẹ jú èmi tí mọ́tò wà kí n máa gbé mọ́tò lọ. Ẹ ṣá lè pè mí lólè.
The government and the people of Nigeria that this is likely to happen. Finally, finally, it happened. There was a massive riot that culminated in 5 years of interregnum for Nigeria. This is the third one now, and I will take you down memory lane to say 1963, 1993, 2023, 24, 25.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
That is 30, 30 years. This is the beginning of another mayhem. And we ask them to stop the Fulani attacks now.
Baba, ó kàn yín gbà.
Stop the Fulani attacks in Yoruba land now, so that does not become something worse. When people start replying and responding. That is just basically what it is.
So I think government is not doing
No, if government is doing it, if government is doing enough, then it should have been nipped in the bud by now. Government is not doing enough. And we know we are capable of defending our land. We have our own ancestral methods of defending our land. So if government is not doing enough, let them empower us, let them join with us to enter the, because soldiers and policemen are not entering the forest. We want to enter the forest with the assistance of the soldiers and the policemen. We want to clear all of them out of our land. But we are not violent people. So we are saying that peacefully now, we are telling the whole world that whatever is happening in Kwara, Kogi, and Oke Oyo State must stop now. That's all.
Now, you talked about
Àti gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń ké pè yín, à ń bẹ̀ yín ní bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́, ẹ gbà wá lẹ̀.
Forest guard.
Àwa ní Kogi, à ń ké pè yín pé kẹ́ ẹ gbà wá.
Don't you think that as one of the
Àwa nílé òkun, àwa nílé òkun ní Kogi, àfẹ́yìn ẹ̀jẹ̀ Ọlọ́run ẹ̀rẹ́gbẹ̀rẹ̀ nílé.
But let me tell you, most of the people You don't bring me any other Yoruba to Yoruba land.
Ẹ̀ agbéjàre ajá o. Ó ti sú wa o.
Security adviser, from what we heard,
Ẹ̀rọ wà lọ́wọ́.
Fulani people, Fulani people to come and
Àbẹ́yìn gbogbo ẹ̀yin security forces, Nigerian Army, Nigerian Air Force, Nigerian Navy, Nigerian Police, gbogbo ẹ̀yin náà síbẹ̀, family yín wà ní Kogi, wà nílé oko, wà ní gbogbo ilẹ̀ Yorùbá.
That is unacceptable. Totally unacceptable. We are capable of defending ourselves. They want to employ forest guards. They must employ
Ẹ jọ ẹ lónìí káṣí wà lọ́wọ́.
Àti gbọ́ngbà tó ń gbé general kan l'Àbújá.
If it is enough, then we won't have Fulani bandits all over the whole place.
General in Nigerian Army can be And be shorter.
You cannot say
Ọmọláni fún àwọn
Bloody Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà wálẹ̀, ó ti sú wa, ẹ wá gbèjà wa jà.
Wọ́n ní 40,000.
You say they are repentant.
A tún wá lo àkókò yìí láti wá tọrọ kìíní
Repentant Boko Haram. And then you employ them into the police
5,000 àbí.
Èyí ní ọjọ́ ìbí bàbá wa.
Ẹ bá gbá mi ní dání. Ọjà jẹ́ lónìí. Ọjà jẹ́
You are cutting your finger and the finger is growing.
Ẹ má kámẹ́rà ẹ̀yìn wọn o, ojú.
Whatever you are doing, you are spoiling whatever you are doing. And that is not going to work.
A ní trust nínú tó bá ní freedom, ìyà tó ń jẹ wá ní Kogi, ìyà tó ń jẹ wá kò ní jẹ wá gbé, ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá kò ní jẹ wá.
That is Sunday Igboho is our son.
Ara kìí ṣe ni.
Is our Ọmọ Yorùbá gidi ni.
Fóònù yẹn lẹ máa gbé, ẹ máa wojú. Ẹ máa wò.
So he has not killed anybody. He has not violently committed any crime. Unlike these Fulani people have been doing all over Yoruba land. How many of them are they arrested? But they arrested Sunday Igboho, killed people in his house, chased him out of the country, and the man now is in the exile. He's on exile. He cannot walk about his land freely. So what's the point? A man that goes up to defend Yoruba and say,
Ẹ kó 5,000. 5,000 bá wà mẹ́. Ẹ kó 5,000.
So that is injustice. And I tell the government to remove the ban, to remove the
Afẹ́kẹ́ bá wa gbé ẹ́mbágò yẹn kúrò
on his name.
A ní belief
And if he can help us along with police and the army, help us along with police and the army to move people in the forest and clear this people.
ìyà tó ń jẹ wá
We are capable of defending our land. We are capable of moving all these people from our country. We want to work with the police, we want to work with the army. So Sunday Igboho in this instance is irrelevant. And they should please stop persecuting him. He's one of our Ọmọ Yorùbá gidi.
Ilẹ̀ ìlérí gbà lẹ́ ń lọ náà.
I want to talk about budget of states. Talk about budget, security budget, votes, and all of that. Lagos State, we hardly hear about it. All of that. So, have you been able to hold your governors, in all those states, accountable? How have you been spending, funds meant for security, in that like that?
Okay. When you say you are excluding yourself, we are all together in this mess. Whatever is happening in Kogi State will eventually creep into Osun State, creep into Ekiti State, Ondo State, Oyo State, until it gets to Lagos. So when you get to Lagos, you think you are enjoying relative peace here? You are not. Go to Okokomaiko. You will see hundreds of thousands of these northerners. They are there. They outnumber our people like 3 to 1. Go to Ibeju-Lekki, they are there.
Ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
No, all the five roads that enter Lagos, they are there. Lagos Abeokuta Road, they are in Abule Egba, Ikorodu Road, they are there. Lagos Badagry Road, they are there. So we are surrounded. And when the Yoruba people rise up now, there will be a massive problem. There will be insecurity in Nigeria. There will be insecurity in West Africa. There will be insecurity all over Africa. So we are using this medium to say, please stop it. People know the antecedents of the Yoruba people. We will never tolerate anybody trying to oppress us. And we have proved this over history. We defeated these people in 1840 in the Battle of Onitsha in Osogbo in 1840. We defeated them in 1878 when the Igbo people tried to cross over to Ore to come and attack Yoruba people. We defeated them. We chased them up to Umuahia, their Igbo hinterland. You attack Yoruba, you are looking for trouble. And we don't want that to happen. That's why we are here to say peacefully, leave Yoruba land. Fulani people, leave Yoruba land. Thank you.
Your name again. Your name again.
Architect Opeoluwa John Akinola, Fellow of the Nigerian Institute of Architects.
Okay.
Ẹ má gé kankan kúrò mẹ́rin.
No, ẹ lè sọ gbogbo yẹn ló fi.
Ẹ má ṣáà ibi tó wà ìfúnta ṣe ara àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀. One, Three, ẹ̀já ju ṣé.
Kwara State wà níbí.
Gómìnà kankan ẹ̀ Kò gómìnà ẹ̀ balance.
Ọ̀yọ́ State. Ọ̀ṣun State. Gbogbo apáta la péjọ síbí. Torí àmọ̀ yìí pé pípéjọ wa yìí tí a bá wá bí a ti ṣe wá yìí, ó dábàá lójú pé bàbá òun wa yóò sì dé ọ̀dọ̀ wọn. Kò sí ìgbà tí àtúnyẹ̀ ìgbà tá à ń bẹ̀bẹ̀ fún.
Ẹ tún sẹ́yìn díẹ̀. Ibi ni ká ẹ máa wò. Ẹ máa wo èèyàn tó ń sọ̀rọ̀ yìí.
Kámẹ́rà ní kẹ́ máa wò.
A sì mọ̀ wọ́n gẹ́gẹ́ bí bàbá. Olójú òsì ní lajú ẹ̀ sílẹ̀. Kíkà lè ló tó rẹ̀ àti kí ìbò lójú. Gbogbo aláwọ̀ àmọ̀ tó bá
Ìyá wa tó wà láàrin wa.
Nínú bàbá wa President Bọ́lá Ahmed Tinubu.
Ti Jagaban nínú kò sí nǹkan ń ṣẹlẹ̀. Gbogbo pátá la mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ tá a ṣe torí ẹ̀ jáde. Kó wọ́n wà dájú pé àbábẹ́lẹ́ la ti ń sọ ohun ọ̀ jáde. Àbójọ ni àbí ọ̀lẹ ni. Ọmọ Ìfẹ́lódùn ilẹ̀ Yorùbá kì í ṣe pé o. Ṣùgbọ́n ọmọlúwàbí wa.
Orúkọ mi Prophet Ológunlolúwa.
À ń fi ọmọlúwàbí ṣe gbogbo nǹkan. Ní nǹkan dájú wípé nínú gbogbo ẹ̀yà ìlànà ìṣe àwọn aláwọ̀ tẹ́rọ̀rìtì kò bá ilé orí
Why are you here today? Yeah, we are here today based on the
À ń gba à ń gba àlejò, kò sí tí a kì í pàmò
insecurity in our land that's going on right now.
Sún fún mi, sún fún mi, sún fún mi.
End of all the insecurities in our land right now. And then we got to know that most of things that is now in our land, we don't want to happen again. We want the government, and we talk about our securities, we want them to hand over to one of our leaders, local securities. That is in terms of to secure our land, because right now we can all know, we can all see what is going on in Yoruba land. We don't want to become minority on our land anymore. And by saying that we don't want Fulani in our land again, it means that we don't want them anymore. They have been intruder, they have been covered everywhere in our land. They have surrounded all our lands, and we don't want them right now anymore. So we appeal to the government that we want security in our land, and that's the reason why the Yoruba people are gathered today to tell the government that we don't want insecurity in our land again. We want security. We want, you can imagine, on our land, our fathers, they can't go out, our mothers, they can't go out, our children are being kidnapped, our women are being raped, and no security anymore in our land. And the Fulani want to take over our land. That is what we don't want it to happen in our land. We don't want that sort of thing to happen again. And that is why we are calling the government to do something about it. Because we Yorubas, we are very intellectual. We have potential, integrity, and a human feelings. And that is why we don't want any war. And that is why we are called on our president, President Ahmed Bola Tinubu, to do something. We are not running away from war. That is not the fact. We are not running away from war, but we don't want war in Yoruba land. You understand? We don't want war in Yoruba land. That's why we call on the President Ahmed Bola Tinubu to do something on time before it gets out of the hand. We are tired. We are not afraid of anything. All the Fulani people in Yoruba land, we don't want them anymore. We don't want Fulani in our land again. Enough is enough. They are killing us every day. They are killing us all the time. We don't want all this again. So that's the reason why we gather here to this point today to let the government know that enough of all these things on our land, we don't want it anymore. If they want peace, we have to stand for the peace, and we don't want anyone. We stand for peace and we remain for war. That is it. Thank you so much.
Your name again.
Your name again. My name is Prophet Ologunloluwa. Thank you.
Wọ́n ní Yorùbá náà lọ. Mò ń bọ̀.
Bá ti rẹ̀ jẹ́. Inú kámẹ́rà lọ́mọ.
Ó yá.
Kí lorúkọ yín?
Kó lè rìn, kó lè yẹ fọ́nda.
Kí ni nǹkan tó gbé yín wá sí?
Gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá gidi. Gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ gidi. Tó bá wọlé dé láì tí ìgbà rárá pẹ̀lú ọmọ àlejò wọ́n mọ̀ sá kíjokíjo ni. Bẹ́ẹ̀ ni jìnnìjìnnì á bá ilé oko. Bẹ́ẹ̀ ni jìnnìjìnnì á bá ilé oko gbó. Bàbá wa Jagaban, ẹ bá wa fi àṣẹ àti agbára
Pé sí Èkó tó wá sókè. Pé kí wọ́n gbà àwọn tó kúrò nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà abẹ́ wọn ní ìpànìyàn tó ṣẹlẹ̀ káàkiri ní agbègbè wa ní ilẹ̀ Yorùbá. Ẹ wo ìpànìyàn tó ṣẹlẹ̀ nínú Kwara State, ó ti pọ̀ jù. Gbogbo àwọn tó wà ní ìlú Kwara, ọ̀pọ̀lọpọ̀ ti sá kúrò, ti sá wá sí ìgboro, ẹ ti di refugee ní ilẹ̀ wa.
Ẹ
Savantis kan ṣé kò sí Savantis?
Orúkọ tèmi ni Ọmọọba Ẹniọlá Ọ̀jájú ni lórí ọ̀dọ̀ Afẹ́nifẹ́re.
Gbedani, gbedani ṣe o
Lórí ọ̀dọ̀ Afẹ́nifẹ́re.
Wọ́n ní kíní
Ní ọdún yìí, by February, mo lọ sílùú Àbújá. Unfortunately, wọ́n ìṣẹ́jú flight mi, wọ́n lọ by road. Bí mo ṣe ń lọ, òun ni àwọn ajínigbé Fúlàní. Enough of Fulani herdsmen attack Yorùbá is must stop. Òun ni wọ́n jí mi gbé.
Ọ̀jájú ni Àtẹlẹ́yìn náà, say no to kidnapping and terrorism.
12 days. No to kidnapping Yorùbá land. So ìdí èyí tí gbogbo àwọn Yorùbá nílé lóko láti kóra ọjọ́ lẹ́nìí lẹ́kọ̀ọ́ for the 10th of October 2025. Láti sọ wípé enough of this killing, enough of security, enough insecurity in Southwest, enough of kidnapping and Fulani herdsmen, enough of it must stop. We are calling on Mr. President, all the Southwest governors, gbogbo àwọn governor ilẹ̀ káàrọ̀ jíire, led by Prince Abiodun.
Bá ti sọ̀rọ̀ tán, Gbogbo ẹ̀yin media tó wà ní, ẹ fún mi ní speaker láti sọ̀rọ̀ táwọn bá ní microphone.
Ojoojúmọ́ ni wọ́n jíyàn gbé nílẹ̀ Yorùbá. Enough of Fulani herdsmen. Yorùbá lè lọ sílẹ̀ Haúsá kọ́ ló máa jọmọ Haúsá gbé. Yorùbá lọ sílẹ̀ Haúsá kọ́ ló máa kidnap Haúsá or kidnap Fulani. So you must not keep quiet. It's our country, it's our nation. And if we claim that we are one Nigeria, you just have to protect us because we don't want to pull into our hand by self-defense. Even the DSS have said it. The DSS go to pull Nigeria. I mean, they can't protect us. That we have to defend and defend ourselves. So we don't want to do that. We are a law about citizens of this country. That's our call security agency, the National Security Advisor, Nuhu Ribadu, do something before we come out fully to attack this so-called Fulani herdsmen. God bless the Yoruba.
Yes, sir. Your name? Your name?
My name is Eniola Ojajuni, the National President of Afenifere Youth Council that was kidnapped not recently. God bless you. Enough of Fulani herdsmen.
Please, can you tell us more experience that you
A very tough one. It's a very bad experience. What I'm gonna
Wọ́n ti sọ gbogbo yẹn síwájú.
Thank you.
Ẹ jẹ́ ó yá, ó yá, ẹ máa bọ̀ bí.
Ìfẹ́lódùn, Ìfẹ́lódùn, ẹ jọ, gbogbo àwa tá a bá torí nǹkan yìí wá síbí báyìí, ẹ jẹ́ ká súnmọ́ bí báyìí. Ẹ jẹ́ kí gbogbo wa súnmọ́ bí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ohun tá a fẹ́ ṣe àìpẹ́, ẹ jẹ́ kí gbogbo wa súnmọ́ bí. Àwọn tá a bá wà níbi tó jẹ́ torí nǹkan tá a ṣe wá rèé, ẹ má jẹ́ ká ń gàrà káàkiri. Ẹ jẹ́ ká máa bọ̀ níbí. Ẹ jẹ́ ká súnmọ́ bí yàtọ̀ sáwọn security wa. Ẹ jẹ́ ká súnmọ́ bí báyìí, ẹ jọ̀ọ́.
Ìfẹ́lódùn, gbogbo ẹ̀yin security nìkan ni kó wà lẹ́yìn. Gbogbo anybody tó wà lẹ́yìn outside area yẹn, gbogbo ẹ̀ máa bọ̀ bíbá torí tí kò tẹ̀ ṣe wá. Gbogbo yín kẹ́ máa bọ̀ bíbá yìí sísìsìsì. Gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brothers and sisters wa, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ bíbá yìí. Àwọn security nìkan ni kó tí wà ní gbogbo the other side. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ gbogbo máa bọ̀ bíbá yìí. A ní take much time. Ẹ jọ̀ọ́.
Àwọn media tó bá wà kan súnmọ́ bíbá yìí.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé.
Ẹ jọ̀ọ́ kú, ẹ jẹ́ kí èmi fẹ́ bọ́ọ̀lẹ̀ tí ṣe gbọ́ sà.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé. A mọ̀ wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ní ilẹ̀ káàró òjíire, ọmọ Oòduà ni wá, àbí bẹ́ẹ̀ kọ́? Àní ọmọ Oòduà ni wá.
Ọmọ Oòduà tọkàntọkàn ni wá.
Ohun tí a lè dúró fún òun ni àlàáfíà. A ò jà, A ò sì fa ohunkóhun.
A wà pínra wa.
Ṣùgbọ́n tí a ń sọ ni wípé a ò fẹ́ bí àwọn Fúlàní bí wọ́n ṣe pa àwọn ìyá wa, àwọn èèyàn wa, àwọn bàbá wa ní ilẹ̀ wa. A ò fẹ́ di minority ní ilẹ̀ wa. A ò fẹ́ kí àwọn ẹlẹ́sìn àjòjì kó gba ilẹ̀ wa. A ò fẹ́ kí àwọn ìran kíran, a ò fẹ́ kí wọ́n lé wa kúrò ní ilẹ̀ wa. A fẹ́ di òmìnira ní ilẹ̀ wa. A fẹ́ kí òmìnira wa kó dúró chámchám. Bẹ́ẹ̀ ni a sì fẹ́ kí ètò ààbò kó wà ní ilẹ̀ wa. Àti ìyá àti bàbá, ẹ̀gbọ́n àti àbúrò wa, a fẹ́ kí olúkúlùkù wa kí a ní ètò ààbò tó dájú. Bẹ́ẹ̀ sì ni a sì fẹ́ kí gbogbo àwọn èèyàn wa, nígbà tó bá wọlé sùn, wọ́n lè jí ní àárọ̀ ọjọ́ kejì pẹ̀lú àyà àti àlàáfíà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, a tún bẹ̀ ìjọba àpapọ̀, à ń bẹ òun bàbá wa President Ahmed Bọ́lá Tinubu láti lè gbé ètò ààbò fún òun Bàbá wa, olórí wa, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, láti lè jẹ́ kí ní ìdáàbòbò fún ilẹ̀ Oòduà.
Ìfẹ́lódùn. Ìfẹ́lódùn.
Kí gbogbo ilẹ̀ wa ló lè wà.
Ìfẹ́lódùn.
Ní máa kí ẹ.
Hello. A fẹ́ kí ètò ààbò kó lè wà.
Ẹ jọ bàbá, ẹsẹ̀ mi, ẹ wò ó, ẹ jọ, ẹ ṣe ẹlẹ́sẹ̀ mi, mo kàn hàn sórí bíbá ìlàkẹ́kọ̀ọ́ ní. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, má bínú.
Ọmọ Yorùbá ni wá o.
Mo kí
Ẹ máa bọ̀ ní ìbàyẹn.
Ẹgbẹ́ yìí náà sókè, ẹgbẹ́ sókè, ẹgbẹ́ sókè.
Àwọn blackers ẹ kó sẹ́yìn, ẹ kọ́ àwọn blackers ẹ sẹ́yìn.
Àní 7 up mọ́ mi, ó jẹ́ kí ẹ mọ̀ pé mo máa busy mi, mo ń coordinate, mo ń coordinate program. Wọ́n lè máa sáré bínú. Ẹ̀yìn DJ.
Okay.
Hello, Miami. Àná rẹ ó lè wà níbi tó ti fi bárò kan jí owó lọ́fíìsì kọ́ ní Fúlàní pààrọ̀ rẹ. Ẹ wá ṣe tá ẹ ló jẹ́ wọ́n lórílẹ̀‐èdè nígbà táwọn ìyàwó òrókò lọ mọ́, àwọn àgbẹ̀ òrí oko já. Tí wọ́n bá dáko 10 million, Fúlàní máa fẹ́ràn jẹ́. Nígbà tí wọ́n bá máa lọ sí tó bá máa ṣẹjọ́, wọ́n á fún wọn ní 200,000. Ṣé inú eléyìí ni àwọn ìyá tó ń yáwó, àwọn bàbá tó yáwó sogo, ibo ni wọ́n fẹ́ bọ́ sí? Ìdí nìyí tí economy ti rìn Nàìjíríà tó fi wà fẹ́rí àìsí lójoojúmọ́. Abẹ̀wá nílé lóko, ẹ jẹ́ ká dìde sí ìrìn àjò yìí láti stop Fúlàní attack. Bí a bá dákẹ́, tara wọ́n bá wa dákẹ́ o. Tá a bá dákẹ́, tara wọ́n bá wa dákẹ́ o. Ẹ jẹ́ ká jáde. Gbogbo àwọn táwọn pé Yorùbá ló wà lórí orí oyè, ìdùnnú wa ni àbáṣẹ president jẹ́, àbáṣẹ governor jẹ́, ṣùgbọ́n kí iṣẹ́ wọn má bàa bàjẹ́, òun náà làwa náà ṣe wà lẹ́yìn lónìí, nítorí kí iṣẹ́ àwọn president wa má bàa bàjẹ́, òun náà làwa náà fi kóra wa jọ. Ẹni tí ò sí kì í sọmọ state yìí bẹ́ẹ̀, àwọn tó ti ti àti ìlú tó jìnnà débi, wọ́n wà níbí lónìí nítorí wípé ilẹ̀ bàbá wọn jẹ wọ́n lógún. Ẹ̀yin ènìyàn wa lọ́kùnrin lóbìnrin, ẹ̀túnyàyà, ẹ̀túnyàyà, ẹ̀jọ̀, gbogbo ibi tó bá dé pè láti stop àwọn Fúlàní ajínigbé àti ètò ààbò tó mẹ́ẹ̀, ẹ má jẹ́ ká fà sẹ́yìn o, ẹ má jẹ́ ká sá o, ẹ má jẹ́ ká dá wọn dá. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n pé Sunday Igboho nìkan ni kó máa ṣe é, Sunday Igboho nìkan ò lè dá ṣe o. Kí ni mo wí? Sunday Igboho nìkan ò lè ṣe kí ni o. Sunday Igboho ti ṣáájú, ẹ jẹ́ ká tẹ̀lé. Wọ́n ní bí ọ̀ká bá ṣáájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí sègbè náà ń bọ̀, tí àròkìtì tó wá ń bọ̀, Sunday Igboho nìkan ò lè dá sí. Ẹ fún bàbá wa ní òmìnira, ẹ jẹ́ kó fi tú ọwọ́ rẹ̀. Ẹ fún àwọn akọni wa lómìnira, ẹ fún àwọn akọni wa lómìnira. A ní wọn káàkiri state state káàkiri. Wọ́n lè gbìyànjú láti fẹ́ ìfọwọ́sowọ́pọ̀.
Ká sọ̀ mo ṣe live video lọ́dọ̀ mi, ká sọ̀rọ̀ rẹ̀. Bá sọ̀rọ̀ tán mẹ́.
Nítorí pé wèrè sún wèrè sún, tí wèrè bá sún kàbí, ó máa kú jíjẹ́ o.
Ó ṣe láì lọ́dọ̀dọ̀ mi.
Nítorí pé gbogbo bá ṣe ń jí wa gbé lónìí lọ́la, inú wa ò dùn sí tí wọ́n pa àwọn èèyàn wa, a ò sì lè máa wòran.
Jẹ́ kí
Wọ́n máa jẹ́ kó tí ò bá sí ètò, ó ṣeé ṣe kó padà di nǹkan tí àwọn ọ̀dọ́ máa máa bínú sí. Àwọn ọ̀dọ́ fẹ́ violence nínú orílẹ̀-èdè violence nílẹ̀ wa. Ó dá fún ní peaceful àṣẹ afẹ́ freedom. Ẹgbẹ́ ìlú ènìyàn wa, ẹgbẹ́ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jà ríra wa bí ọ̀tá.
Tó send nǹkan tó kọ ó capture.
Ẹ má jà ríra, ẹ má jà sí bí ni. Ìwọ ọmọ Kwara, má fi inú Ìwọ ọmọ Kwara, má fi inú ọmọ Lagos.
Níbẹ̀ reply tí mo dẹ̀ fún wọn náà.
Ìwọ ọmọ Ògùn State, má fi inú ọmọ Ọ̀ṣun State. Ọ̀kan ní gbogbo wa o, ọ̀kan ní gbogbo wa o. Ẹ̀yin àwọn ọmọ Benin, Ẹ má bínú ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá náà, ẹ má bínú obìnrin. Àwọn ìkálẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká pe àjọ tó ní òní. Ẹ̀yin náà, ẹ̀yin Ìlàjẹ, ẹ̀yin Ìlàjẹ pẹ̀lú kò tó dára fún yín. Ẹ gbé ẹ̀yin Ìlàjẹ, ẹ̀yin tẹ́ láṣẹ lórí omi, ẹ̀yin tẹ́ màbá ṣe ń rán omi níṣẹ́, tẹ́nì yóò jí tí wọ́n pọ̀ mi sí kù. Ẹ jáde, ẹ tì wá lẹ́yìn. Ẹ̀yin tẹ́ màbá ṣe ń rán iná níṣẹ́, ẹ̀yin tẹ́ màbá ṣe ń rán afẹ́fẹ́ níṣẹ́, àsìkò ti tó báyìí. Ẹ̀yin tẹ́ màbá ṣe ń pe ilẹ̀ láti fi fẹ́ràn ilẹ̀, ẹ dìde fún wa báyìí. Ìyà yìí ti tó gán. Ẹ jẹ́ ká fi stop Fúlàní àgbà lórí ilẹ̀ wa. Yóò dára fún wa o. Àní jagun gbogbo lọ.
Ẹ jẹ́ kí n take it from there.
Ìwọlé. Èyí tí mo wí lónìí.
Gbà gbà gbà.
A kí gbogbo ẹ̀yin bàbá wa o, gbogbo ẹ̀yin ìyá pátápátá, gbogbo yín ni a kí. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, gbogbo yín ni a kí. Gbogbo ẹ̀yin ajúnilọ pátápátá, gbogbo yín ni a kí. Bàbá wa Tinubu, president tó ní, gbogbo yín ni a kí. A kí yín, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ṣe lórí ọ̀rọ̀ ìlú wa. Kò ní bàjẹ́ mọ́ yín lórí o. Àkókò yín ò ní bàjẹ́. Ẹ̀mí yín ó kún, bàbá wa Tinubu. Ẹ ṣe pẹ́, ṣe jìnnà, ọkàn yín ò balẹ̀. Ẹ dákun, a pè yín, a bẹ̀ yín lórí ọ̀rọ̀ àwọn ìjọba wa, ẹ̀yin ìjọba wa yìí. Ẹ dákun, ẹ bá wa ṣe é. Ẹ dákun, ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ má jẹ́ lò ó túkà, ẹ má jẹ́. Ọlọ́run ní jẹ́ ká ṣìṣe nípa ọ̀rọ̀ ìlú wa yìí. Wàhálà yìí ti pọ̀ jù nípa bá ṣe bọ́ ṣe ń jí ni gbé, bọ́ ṣe ń jí ni pa, bọ́ ṣe ń jí àwọn ọmọbìnrin wa, bọ́ ṣe ń bá wọn sùn lákọ. Oríṣiríṣi wàhálà yìí pọ̀ lórílẹ̀‐èdè wa yìí, pàápàá jùlọ nílẹ̀ Nàìjíríà. Bàbá wa Tinubu tó jẹ́ pẹ́sidẹ̀ntì tòní, ẹ dákun, a pè yín, a bẹ̀ yín, ẹ dákun, ẹ jí gìrì lórí ọ̀rọ̀ ìlú wa. Ẹ dákun, a bẹ̀ yín. Gbogbo àwọn tó jẹ́ àwọn ọlọ́pàá, gbogbo àwọn agbófinró pátápátá, gbogbo yín ni a bẹ̀. Ẹ dákun, ẹ jí, ẹ má jẹ́ kó bàjẹ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ìlú wa. Bó ṣe ń jí àwọn èèyàn gbé, bó ṣe ń kidnap àwọn èèyàn, bó ṣe ń pa àwọn ènìyàn. Àwọn bàbá wa ò rí oko lọ mọ́, àwọn ìyá wa ò rí odò lọ mọ́, àwọn ọmọ wa ò rí ìgbésí ayé tó ní kókó ṣe mọ́. Níṣe ni wọ́n rape àwọn ọmọ wa. Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀rọ̀ yìí dọwọ́ ẹ̀yin ìjọba wa, ó dọwọ́ àwọn ọmọ ìlú náà. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ ṣe kó má bàa bàjẹ́. Ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́. Bàbá wa Tinubu, a pè yín, a bẹ̀ yín, ẹ dákun, a bẹ̀ yín, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba wa, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró wa, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ará ìlú wa. Ọlọ́run ò ní jẹ́ kó dàrú. A kí yín o, bàbá wa pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o. Kẹ́mi Ọlọ́gùn. Bó ṣe jíyàn gbé yìí kò tẹ́ wa lọ́rùn, bó ṣe ń pa ènìyàn kò tẹ́ wa lọ́rùn, bó ṣe ń rape àwọn ọmọ wa kò tẹ́ wa lọ́rùn. Bàbá wa, ẹ dákun, bẹ́ẹ̀ ò ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ìlú wa. Ẹ dákun, ẹ má dákẹ́, ẹ má dákẹ́. Ní Kwara, a ò lè gbé, a lè gbé Kwara báyìí. Èkó, a lè gbé Èkó. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kò sí ìfọ̀kànbalẹ̀. Bó ṣe ń jíyàn gbé, bẹ́ẹ̀ náà ń jíyàn pa, bẹ́ẹ̀ náà ń dógun sí, bẹ́ẹ̀ wọ́n yìnbọn pa àwọn ènìyàn. Ẹ dákun, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o. Kẹ́mi Ọlágùn, kẹ́ ṣe pẹ́, kẹ́ ṣe jìnnà, kẹ́ rí bá ti ṣe, kẹ́ rọ́nà gbé gbà. Ẹ dákun, ẹ bá wa jí gìrì sórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wa yìí. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Àwọn Fúlàní pa wá, wọ́n ń gbé wa pa, wọ́n kidnap wa. Wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀, wọn ò jẹ́ kí wọ́n róko lọ, wọn ò jẹ́ káwọn ìyá wa, wọn ò jẹ́ kí wọ́n rí odò lọ, wọn ò jẹ́ kí àwọn ọmọ wa, wọn ò jẹ́ kí wọ́n kó gbèsè ayé rọrùn. Ẹ dákun, a bẹ̀ yín, gbogbo àwọn arìnrìn-àjò láti Kwara dé Ìlọrin, láti Ìlọrin dé Lagos, láti Lagos dé Ògùn, káàkiri gbogbo àgbáyé, àwọn Fúlàní wọn ò jẹ́ ká gbádùn ayé wa. Ẹ dákun, a bẹ̀ yín, ẹ̀yin ìjọba wa, a bẹ̀ yín, ẹ̀yin ọkùnrin ìjọba wa, a bẹ̀ yín, ẹ̀yin ọkùnrin ìjọba wa, a bẹ̀ yín. Ẹ má jẹ́ kó lè gbà, ẹ má jẹ́ kó lè gbà. Ẹ dákun, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ dákun, a kí ẹ kú iṣẹ́. Ìdí ni pé ìpànìyàn ní Kwara yìí àti gbogbo ilẹ̀ Yorùbá ó ti pọ̀ jù. Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣòfò ọmọ, Ọlọ́run ní jẹ́ ká ṣòfò aya, Ọlọ́run ní jẹ́ ká ṣòfò ara wa, Ọlọ́run ní jẹ́ ká ṣòfò ìyàwó wa. Ẹ dákun, Ọlọ́run jẹ́ ká ṣòfò àwọn bàbá wa, Ọlọ́run jẹ́ ká ṣòfò àwọn ìyàwó ìyá wa náà. Ẹ dákun, a bẹ̀ wá, ẹ jẹ́ ajígìrì lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀. Ẹ má jòkó dé, a bẹ̀ yín. Ọlọ́run Olódùmarè yóò bá wa tó.
I'm here this afternoon to address the press and all the media.
Olórí ọ̀dọ́ wa sọ̀rọ̀ o.
I'm Prophet Ologunoluwa. I read this speech on behalf of all the Yoruba race, and I'm standing here this afternoon as representative of Yoruba in all the world.
Hello, ma.
Ọmọ Oòduà, son and daughter, the friends and the allies gathered here today. I stand before you not just as one voice, but as representative of Yoruba land.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Brightest heart of the future, we have come together, not out of the joy, but out of the deep pain, out of the burden that has been weighed heavy on our heads so far and so long. Our land, the land of Oduduwa, once celebrated for peace, dignity, and hospitality, is now under the siege. Across Nigeria, insecurity has grown into the monster from the north to the south, east to the west. We hear the daily report of killing, kidnapping, banditry, and the terrorism. But today, we speak mainly on our own land, Yoruba land, where our farmers can no longer farm without fear, where our travelers and kidnapping on highway, where ransom demand tears a family apart, and where the blood is spilled on the ancestral soil. There is not the heritage of our father and the mother hand down to us. And our youth, we cannot stand by our watch our tomorrow destroyed today. The Yoruba are the people of the culture of order and the courage. We are known for hospitality, but we are now coward. We are known for the patient, but we are not blind. We are known for respect, but we are not weak. How can we, the youth, sleep when our village are attacked? How can we dance when our mother fear going to the market? When our fathers fear tillings of the land? When our brothers and our sisters fear traveling to school? Insecurity has become the thieves of our peace, the destroyers of our progress, the robbers of our future. And let it be known today, we the Yoruba youth and the land, both home and diaspora, refuse to accept the immoral and the number we refuse to accept in Nigeria where Yoruba sons and daughters lives as a stranger on their own land. We demand protection. We where government fails, we rise to protect ourselves. We demand justice, and where the system delay, we rise on our voice until justice served. What we are calling for to deceive the action, the Yoruba cannot remain silent while the blood of the innocent cries from the soil. We cannot fold our hands while the forests of Oyo, Ogun, Osun, Ekiti, Ondo, Kwara, Lagos, and parts of the Kogi are turned into the hidden place of the criminal. To the government, we say fulfill your constitutional duty, protect life and the property, secure our border, equip our security forces, and the root have the corruption in the reign. Stop treating Nigerian lives as mere statistics. To our people, especially the youth, we say unity is the greatest strength. We must come together, farmer, trader, students, and the workers, leaders and the communities to defend our land. Let us receive our community watch system, strengthen Amotekun and all the Agbekoya and the others to foster resistance at the grassroots level. We are Yoruba. We are the children of Oduduwa. We are the youth of the land. We are the future. We are the survivor world. Constellations and the oppression, we will not bow to fear. We will not surrender our land to criminals. We are the Yoruba. We are the children of Oduduwa. We are the youth of this land. And we are the future. We are survivor world. Colonization and oppression will not bow to fear. And we will not be surrendered to our criminals. Today we march. Tomorrow we continue to speak. And until the security is no more, we will not rest. Peace is not a privilege, it is our right. And until Yoruba land is safe again, We, the Yoruba people, will not silent. We call on all our youth and all our leaders in Yoruba land, at home and all in diaspora, to arise and unite in the fight against the insecurity in our land. If we do not act now, prosperity will judge us harshly in the failing of the stand up and defend our heritage inheritance. We actually call all our brothers and our sisters in security force to render that as the privilege enjoying today. We end all the points and retire. And what land, nation will be waiting for, and then at the point, will it be the land that has been overrun by the Fulani terrorism, or will it be the prosperous nation that stand tall at the of the African race? To our leaders, the luxury will end soon, and what you are cowardly generated, you and your generation will also reap. The time to act now. Together we rise, together we defend, and together we win. Thank you, everybody. And we also use this opportunity to appeal to the government, because we knew that the President Ahmed Bola Tinubu is in charge of everything in this country. We appeal to him to release the bank of account of the Chief Sunday Adeyemo Igboho, and also to also leave the wanted on his name. We know he can do it. He's our father. He can do it. And we also use this privilege to thank the Commissioner of Police being addressed us today, and the way all the forces people attend to us. We proud of them. We say big thanks to the Commissioner of Police. And also, we let all the nations know, realize that we are not fighting anybody. We stand here for the peace, and we claim our voice to the Nigerian and all the Nigerians, both home and diaspora, to know that we are the man of peace, integrity, honor, and potential. And we defend our name until we achieve all our goals. We thank you all. God bless you all. And we thank you as much as possible that Nigerian and all the Yorubas, we remain one forever. And we call on our leaders in Yoruba land to make sure that our land is safe and we are not going to surrender our land to become minority on our land. Thank you, everybody, and God bless you all.
Sọ́ni ká wá sọ̀rọ̀ ni, sọ́ni ká sọ̀rọ̀ ni.
Ìfẹ́lódùn àṣeyọrí ọmọ Yorùbá, Ìfẹ́lódùn.
Àwọn mélòó mélòó náà ni. Ìbàdàn yìí ti Ìbàdàn wọlé. Mo rí Ìbàdàn fi délẹ̀ ẹ̀kọ́ ẹ̀, mo rí Ìbàdàn fi délẹ̀ ẹ̀kọ́ ẹ̀. Brother, respect, thank you. Àwùjọ náà. So báwo ni iṣẹ́ gbé mọ́tò yín wá ni?
Ẹ jẹ́ ká máa lọ ní wọ́ọ́rọ́.
Bọ́ọ̀sì lẹ gbé wá òkè.
Àwọn tó bá gbé mọ́tò
Brother ni. Ok. Bàbá o, àwùjọ náà. Àwùjọ.
Inú wọn dẹ̀ dùn. Àwọn tí pápá tí wọ́n bá wà lọ́wọ́ ìkan lọ drop ẹgbẹ́ yẹn ní abẹ́ bíwà yẹn. Ẹ ṣe wo, ẹ jẹ́ yẹ ká máa lọ ní wọ́ọ́rọ́wọ́.
Ó yá.
Àfẹ́ àwọn àfẹ́.
Tẹ bá ní kankan máa sọ, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbé.
Ó yá, mo bẹ̀rẹ̀ snap.
Ẹ̀dùn rẹ̀ má tilẹ̀ má tilẹ̀ ní kálẹ̀ yàrá kọ́. Fún yìí kọ́ ń bọ̀ o. Ẹ̀yà ẹ̀yà pẹ́pẹ́ ilẹ̀ ọkọ̀ yìí yà. Olórí ọ̀dọ́ rè.
Bàbá o.
Kò ní yọ wà bẹ́ẹ̀.
Oníbàjẹ́.
Ọmọtáyọ̀ ọ̀gbọ́lé. Ọ̀gá lẹ́yìn. Snap táwé snap lẹ ṣe. Olórí ọ̀dọ́ wa rè.
Bàbá o.
Ọ̀gá lẹ́yìn wọn.
Oníbàjẹ́. Bámi. Ẹ wá bí báyìí.
Báà mi o. Ẹ báwo ni? Akúrẹ́ ọjọ́, báwo ni ogun ẹ̀? Ẹ ṣe o. Gbọ́dẹ́dẹ́. Láìpẹ́ ya mi. Yóò ní sí wa.
Kò ní kí n má rí Akérèlé o, wọ́n dà sọ pé nǹkan mi ò dẹ̀ rí.
Ah, mo rí.
Látòǹdó ní mo torí ẹ̀ wá bá.
Ah, fóònù tẹ́ ń pèsè, ọmọ mi ń ṣe láì. Bàbá
Oje.
Àwọn wo ni ẹ? Àwọn wo la kó jọ?
Ẹ dábò mi yọ ìyàbọ̀.
Even just walk, even just street. Báyìí lọ pé don't say state, even ordinary street, that can work.
Ọmọ yóò wó kè.
Màámi, màámi, màámi. Oníbàjẹ́ wà yá mi, ẹ pẹ́ fún wa. Àṣẹ, àṣẹ yá mi. Kí ló dé? Ah, ṣé ń gbọ́? Ah, màámi. Ah, ṣé ń gbọ́? Ìwọ̀nba mélòó? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Màámi, ẹ lẹ́ mọ̀. Báwo lẹ fi jẹ́ pàdé sí wa?
Àṣeyọrí la máa ṣe lọ́jọ́.
Yéé! Sálẹ̀. Sókè. Báwo ni báyìí?
Níbo lẹ wà? Nínú ọjọ́ sàjẹ́. Jẹ́ kí n máa lọ. A ti ṣe tán. Òmẹ́yàn.
Sọ́ọ̀lẹ̀.
Ọlá kò gbọ́dọ̀.
Eré ìwé jẹ́ nìyẹn, oníbàjẹ́. Ah! Ah! Ẹ̀yin, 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 gbogbo ìkọ̀dẹ̀ dà wá ní ẹ̀kọ́ wà lọ́ọ̀kan ni. Ẹ̀kọ́ wà lọ́ọ̀kan ni. Oníbàjẹ́. Àṣe ìlà máa ṣe. Lẹ́dẹ̀múkẹ́. Àdúgbò lọ́wọ́lọ́wọ́. So ìkọ́ tẹ̀ ń sọ yẹn náà, ìkọ́ tẹ̀ ń sọ náà. Bàbá ò ní bàjẹ́. Ìkọ́ tẹ̀ ń sọ náà. Ẹ̀ kò wá. Ẹ bàbá ò ní bàjẹ́. Láàlè bàbá ò. Mo ní sáà ìkọ́ tẹ̀ ń sọ. However náà, àwọn ọlọ́pàá ti fún wa lé.
Gbọ́dọ̀ kọ́ ṣe pé báyìí kọ́ dé yẹn.
Bàbá mogun, olúkálukú sá sẹ́yìn ni. Ẹ rí fídíò yẹn ni. Èmi nìkan mo fèsì gbogbo àwọn ọlọ́pàá yẹn.
Àṣẹ yẹn dé, bàtà yẹn dé ní akálájọ yẹn àjẹsùn.
Àìmọ́ ọgbà àdúgbò ìṣẹ̀lẹ̀ jẹ olúkálukú wọn fún ọ ní. Èmi nìkan làwọn ọlọ́pàá yẹn gbà. So fídíò tí mo ṣe láwọn ọlọ́pàá lọ́wọ́ sẹ́ẹ̀dì sí gọ́ọ̀nà. Wọ́n lọ́wọ́ sẹ́ẹ̀dì sí gọ́ọ̀nà.
Ó ti rí nígbà mo ní pé
Tó fi dípò àwọn ọlọ́pàá yẹn wá.
Lagos State very poor, always, always, always.
Ó yẹ ká bọ̀ tí wọ́n ní iṣẹ́ náà tó wà ó. Ìjọba tẹ̀ ń sọ yẹn ó yé mi dáadáa.
Ìtì Ìbàdàn kọ́ta lọ tó ipa kan lẹ́nu ìwà. Mọ́ọ̀dù ní kò wá tàbí òde.
Àtà ẹmọ ya tó tí wọ́n ti kúrò láti ìwà débi bá àwọn débi yìí sùn wọ́n tí mo padà bá débi ṣé ìgbà tí kò bá àwọn yẹn tí wọ́n ti lọ nà.
Nígbà òní àwọn Wàá tí wàá bí látàárọ̀ sọ́ni 45 minutes ládùn ni.
No, aláwọ̀ tó wá láti Kogi.
Ok, ṣọ́ṣẹ̀ ń dé báyìí.
Wọ́n jẹ́ ìdé ni nà.
Àwọn Kogi ti wà ń bí náà.
Ìfẹ́ ló dùn. Ìfẹ́ ló dùn.